Ló ní tó bá dórí Olúfimọ́ Òṣùpá, ó yẹ ká fi mọ́ odò Olúfimọ́ Òṣùpá, ó yẹ ká fi mọ́. Ẹ wo Portable ti wọ gàù. Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n tún sáré bẹ́ yín síbẹ̀, kí n gbé yín débẹ̀ tán pátápátá. Màmá No Network ó ti jáde bí wọ́n ti ń sọ fún màmá wípé No Network, ọmọ tó pọ̀n ẹsẹ̀ ti ń wọlẹ̀ oníkábà bẹ̀bẹ̀ lọ́jọ́ sí elé ìmíì ló tún ń ṣe yìí. No Network ti wá jáde wípé ó dàbí wípé ègún ìdílé ó wà lórí Portable, èpè ìdílé ń jà á. Ó ní bàbá Portable, ìwọ́dà etí ẹ mélòó, rí i dájú pé ó mójútó ọmọ rẹ Portable yìí dáadáa kó má bàa fojú sunkún ẹ. Ẹ wò ó, ìmíì tún ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nítorí King Dr. Saheed Òṣùpá mátàgbàmọ́lẹ̀ Olúfimọ́ tí Portable rí fín, wọ́n mà ti jẹ account Portable mọ́lẹ̀. Ẹ tí gbọ́, ẹ gbọ́ dáadáa, ẹ sì gbádùn ẹ̀ dáadáa nínú fọ́ọ̀nì yìí. Ẹ dákun, ẹ má ṣe méní ṣe méjì, ẹ máa bá ń click lórí subscribe button, ẹ bá ń like ẹ, bá ń share ẹ, bá ń pín kó délé kódókó dáadáa. Ẹ wá rí i dájú wípé ẹ drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í máa sábà dùn lẹ́nu tèmi. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ọ̀yá, ẹ jẹ́ àjọ débẹ̀.
Ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń DM mi pé no network, ìyá Portable, ẹ̀yin lẹ sọ pé ká bá yín bẹ̀bẹ̀, à ń bá yín bẹ̀bẹ̀ jọ sí lórí Portable. Ọmọ yín tuntun ń bùyàn sí ẹ̀rí kọ̀ọ̀kan ṣe sí, ẹ má bínú. Mo fi àsìkò yìí pé mo fi bẹ ọba orin Alhaji Saheed Òṣùpá Akórèdé Mandator kó má bínú, ẹ jọ̀ọ́. Mo fẹ́ fi àsìkò yìí pé bàbá Portable ṣàkíyèsí. Bàbá, ẹ lọ mójútó Portable. Ó ní bí Portable ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tiẹ̀ ṣe pé ó tiẹ̀ tí wá fine tó ṣe rí. Bí mo ṣe ń rí Portable ní ìsìn, ó look strange. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mójútó, ká dẹ̀ fi prayer ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ọmọ wa ò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí. So mo bẹ̀ Alhaji Saheed kó má sọ nǹkan kan lórí ẹ̀ tó dáwọn tó tiẹ̀ ti jáde gan, wọ́n ti pọ̀ gan. So kọ́lọ́hún ṣàánú wa wà. Ó dàbí ọ̀rọ̀ ẹni mi kan ni onítọ́lọ́hún bá ti gbèjẹ̀dẹ̀ kí lolúwẹ̀ wá ń dá lóhùn. Nígbà tí irú Alhaji Saheed bá ń dárú Portable lóhùn, ẹ rí i pé ó kù díẹ̀ káàtó. Wọ́n ṣàrara fọwọ́ lẹ́rọ kọ́ máa wò ó ràn. Ọlọ́run kó ṣàánú wa, àní ṣubú ara, àní ṣubú ẹ̀mí lágbára Ọlọ́run. Ọmọ wa ò ní di ọmọ ọlọ́mọ lágbára Ọlọ́run. Ayé ò ní dánmọ wa wò torí ògo. Gbogbo ọmọ tá a bá bí láyé wa nítorí ògo, ayé ò mà ní dán wọn wò. Ìdí nìyẹn tí mo fi jáde lénìí. Àwọn èèyàn kàn DM mi ni pé ìyá Portable, ìyá kìíní, kòkó sí kòtò ọ̀sán tán. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ni wọ́n ní pé kí ni ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Lóòótọ́ èmi kọ́ ni mo bí, ṣùgbọ́n kí làá fẹ́ ṣe? Ó ti pẹ̀lú ògo Nàìjíríà, kọ́lọ́n kó yí padà, Ọlọ́run kó ṣàánú wa. Tá bá rí nǹkan tó ń jẹ tí ò bá lára mu, kọ́lọ́n.
Fans mi, ẹni tó Olúfimọ́ still on top. Ṣẹ́rí tá bá sọ̀rọ̀ nínú industry ń pé fans page, olórin tó ní fans page tó solid jù, wàhálà, number one, Saheed Òṣùpá ni. Mo sọ bẹ́ẹ̀. Mo ṣe fídíò kan níjẹta, mo ní account Portable gbúdọ̀ lọ sí, òun kọ́ gbúdọ̀ mọ̀ pé òun ṣẹ̀yàn. Apology tó ṣe yẹn is not accepted. I accept ẹ̀. Real apology tó gbúdọ̀ ṣe òun ni kó fẹnu gbó tó kó lọ fẹnu gúnlẹ̀ níwájú bàbá gangan, kó lọ sunkún. Ẹ̀yìn ẹ̀ náà ṣe máa accept ẹ̀. So mo ṣe fídíò pé account Portable ká jẹ́ everybody lọ visit account Portable. Àwọn kan ó wọ̀ eré ni ó wẹ̀. Olúfimọ́ kò ní fans. Fans ti lọ ban account ẹ̀, ti wà ban báyìí. Instagram ẹ̀, ẹni tó bá tún ṣí ní TikTok account, ẹ tún mú jẹ. Ìgbà yẹn ló ṣe máa mọ̀ pé no, eléyìí ó kọjá ọ̀rọ̀ pé òun sọ̀rọ̀ sí Taye Currency, àbó òun sọ̀rọ̀ sí governor, àbó òun sọ̀rọ̀ sí anybody. Òṣùpá àwọn òfin ṣeré. Ẹni tó Olúfimọ́ still on top, one love. Anybody tó bá gbé mú inú industry, ẹ̀yẹ ká jẹ́ kó mọ̀ pé Òṣùpá bàbá wọn ló jẹ́ ẹ̀. No story, peace out.
Bọ̀dá ọba ìkú ẹ̀dá ọ̀la òpin bọ̀lá ọba dèdè sígbésí ayé ẹ̀dá ìṣẹ́jú kan sí kejì o. Ṣàṣù wọn ló ti sẹ́wọ̀n ọ̀yà ìyá fún. Sẹ́yìn bọ̀dá ọba ìkú ẹ̀dá ọ̀la òpin bọ̀lá ọba dèdè sígbésí ayé ẹ̀dá ìṣẹ́jú kan sí kejì o. Ṣàṣù wọn ló ti sẹ́wọ̀n ẹ̀yà ìyá fún.
Them manipulate you this year. No go blame any ancestor say where na village people dey do you, na dem no make you make am abi how far. You have to go far. If you want to go far, you have to go far. Tó bá fẹ́ lọ far, you have to go far. Then this life, when you are growing, you have to make new new people, new friends. Then all those your old friends inside 100, let's say 30 ló yẹ kó wà pẹ̀lú, because èèyàn ń bínú èèyàn, èèyàn ò dẹ̀ tó yàn. Then God bless us pass each other. No let them manipulate you. No, never. Mò ń gbé ẹ débẹ̀ ni. No let them wá. Wọ́n ti tẹ́wó. Mr. Fayose, Isaac Fayose, no go spoil for you. Afúnni máwo bẹ̀, afúnni lóúnjẹ, súnmọ́ àwọn tó máa gbé ẹ débẹ̀. Ẹ̀ wọ́n ní má lọ bá wọn dáṣà pé wọ́n ń débẹ̀ pọ́ tí ń sọdá bẹ̀, wọ́n ń débẹ̀, wọ́n ń sọdá bẹ̀. Súnmọ́ àwọn tó níbẹ̀ kọ́ lè gbé ẹ débẹ̀. So Mr. Fayose ti tẹ 1 million ṣé kí n fún àwọn aláwẹ̀ lóúnjẹ, eégún ò ń gbàwẹ̀. So wọ́n ti tẹ̀wó. Mr. Fayose, Isaac Fayose ti tẹ̀wó pé kí n fún èmi Sasu, because I used to bless people. I give people rice, I share rice, indomie. Nǹkan tàmí èmi ò mọ̀ nípa ẹ̀. Àwọn dáwó, I spray money, give people food. Àwọn aláìní fáwọn èèyàn ló ń jẹ. Even àwọn onílé, àwọn èèyàn kan nílé tó ló ń jẹ. Some people have house, they don't have food. God bless us with food. So Mr. Fayose, God bless you. Ẹ̀yin náà ti ṣe, ẹ ti support Nàìjíríà. 1 million tẹ́tẹ́ yẹn ní kí n ra rice, epo, iṣu, ẹyin, òró, fry pan, oríṣiríṣi ngbèkè ṣá. Ìyẹn ọ̀tọ̀ rice lẹ́ni rà. Zakatu Zaria, nobody can for me. Èmi ọmọ Ọlọ́run, wọ́n ní kọ́ máa tira wọn, tira wọn, tira wọn. Ìdọ̀bálẹ̀ forí adé, ẹ ṣáà ti polówó láyé wọn o. Bórí fọ yín ẹ̀ ló paracetamol, ẹ̀dán ròyìn ẹ̀ ló oògùn jẹ̀dí. Bísọ̀ pẹ̀lú tobacco, tóní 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 Montana ò wákò, psycho, I want to explode. Fire o, ginger o, somebody pour me water o. I dey on my own. Waka jẹ́jẹ́, make you no jam àgbákò. Ẹ̀yin fans mi, we no go jam àgbákò, we go jam money wey dey inside bako. In case you wanna see me, call me for show, featuring DM Malam Yankees. But shout out to Ika of Africa. I need to change my things, new things, big, big things, reason big. Ó ti yé yín, ayé last year ti kọjá. This is new year, new brand. You wanna give me brand ambassador, all those kind of show, foreign, local, gbogbo nǹkan. DM Malam Yankees. You can see on my page, Ika of Africa, Tony Montana. You can even do Z Nation. DM Malam Yankees for show bookings. Show bookings, Malam Yankees. Ọ̀gá wa ni for Abuja. You dey among people wey build me, you can still cover me. DM Malam Yankees. Z Nation, many, many inspiration. Ẹgbẹ́ wa, my show na 20 million. Bring show, may I give you percentage. You bring 20 million show, I give you 2 million. Bring 40 million show, I give you 4 million. Ṣó ń gbọ́? 8 million show, 8 million. Ó sọ̀rọ̀ dànù.